Bàbá tí èsè mùsùlùmí tó lè fi ọmọ sípò ẹni tí ó gba ẹ̀tọ́ òun fóun tóun ọba sí má níbi tóun bá ti lẹ́tọ̀ọ́, bí ilé ìfowópamọ́sí àbí níbi iṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí tàbí ṣùgbọ́n wípé ẹni tí èèyàn bá ní náà ní máa dúró fún yàn níbi tí èèyàn ọba ti sí. Ọmọ yìí ohun ìbá jẹ́ mùsùlùmí, ẹni tí bàbá yẹn ní náà ni. Ẹ sì máa pólè wà nínú àwọn ọmọ bàbá tí èsè mùsùlùmí yìí, àwọn ẹni táwọn náà jẹ́ kèfèrí bíi tiẹ̀. Ó rí wọn, kò fi wọ́n sí ẹni tí yóò dípò òun nígbà tó wọn bá sí, kó tó di pé wọ́n mùsùlùmí ló ṣe bẹ́ẹ̀. Tòró náà lè ti fura mọ̀ pé pẹ̀lú ẹ̀sìn rẹ tí wọ́n ń ṣe yìí, ó jẹ́ni tó ṣe fọkàn tán, ò ní sábòsí ṣèjàmbá. Bá ń gbowó nígbà tí ń bá sí, bá ń gbẹ̀tọ́ mi nígbà tí ń bá wà ń pò ẹni tó lè dàgbà. Kò túmọ̀ sí pé tó o bá ti gbà kọ́ náà, kò túmọ̀ sí pé tó o bá ti gbà ìwọ ló ní. Kódà kó ṣe pé wọ́n nìkan ni bàbá ń bí. Gbà á nǹkan kan ni, ta ló wá lẹ́tọ̀ọ́ sí nǹkan míì? Torí rẹ̀ ọba gbà á. Tí bàbá ń bá kú lórí ní tí èsè Islam, ọgbà fáwọn ẹni tí wọ́n bá jọ ń ṣẹ̀sìn irú tiẹ̀. Tó bá sì jẹ́ pórí Islam ló bá padà kú, ọgbà fún wọ àtàwọn tẹ́ bá jọ jẹ́ mùsùlùmí nínú àwọn ẹni tó bá fi ilẹ̀ sáyé. Eléyìí ń jẹ́ bó ti ṣe jẹ́. Kò sí ń tọkọ dínà pé kó jẹ́ next of kin fún bàbá rẹ̀ tí èsè mùsùlùmí nígbà tí wọ́n jẹ́ mùsùlùmí. Wọ́n láwọn márùn-ún làwọn jẹ́ olùkọ́ láyé ibìkan náà táwọn ti ń ṣiṣẹ́ táwọn jẹ́ mùsùlùmí. Ó wá ṣẹlẹ̀ pé tásìkò sọ̀láàtì bá ti tó, àwọn márààrún yìí làwọn máa jọ ṣe sọ̀láàtì papọ̀ nínú ilé ẹ̀kọ́ láì jáde. Ṣé ń táwọn ń ṣe dáa? Ń tẹ́ ń ṣe dáa lópin ìgbà tí mọ́ṣáláṣí ó bá súnmọ́lé ẹ̀kọ́ yín. Mọ́tí mọ́ṣáláṣí bá súnmọ́lé ẹ̀kọ́ yín, kí ló mú yín má máa lọ mọ́ṣáláṣí? Ìgbà tí mọ́ṣáláṣí ò tún wá súnmọ́lé ẹ̀kọ́ yín, sẹ́yìn nìkan márùn-ún yẹn nìkan ni mùsùlùmí tó wà ń bẹ̀ ni. Táwọn ọmọ náà ò sí, táwọn náà jẹ́ mùsùlùmí ni. Táwọn náà lè lọ sàlùwàlá tí ó jẹ́ pé ẹ̀ ń síwájú wọn ṣe sọ̀lá, kó má jẹ́ pé wọ́n kàwé tán wọn ò ní kẹ̀sìn wọn kún kankan. Wọ́n á pé láti ilé ìwé náà lẹ́yìn olùkọ́ tẹ́ jẹ́ mùsùlùmí, ẹ̀ bá ti ń síwájú àwọn ọmọ yìí fún sọ̀lá, ẹ mọ̀ kọ́ màmí ìbá délé kìí ṣe sọ̀lá, ẹ̀yin tó ti gbin tọ́ da sí wọn la nǹkan yẹn. Tó bá ké sọ̀látù zuhur nìkan lẹ́ẹ̀ bá máa ṣe ńléèwé, kódà bí o ti máa ṣe sọ̀láàtù míì lọ́jọ́ tí ó bá sí school, tásìkò sọ̀látù zuhur ń bá tó, ẹ̀rí para rẹ̀ ó máa bí léèrè pé nǹkan kan àti ọmọ ń ṣe lásìkò yìí. Tó díẹ̀díẹ̀ yóò fi di pọ́ máa ń ṣẹ̀sìn. Wọ́n ní àwọn ọmọ ìhà wo lẹ̀sìn Islam kọ sí ká máa sín gbẹ́rẹ́. Gbẹ́rẹ́ sínsín kìí ṣe ìlànà Islam. Tó bá pàànà lẹ́sẹ̀sẹ̀ gba Islam. Islam ò sọ pé ká ẹ sín gbẹ́rẹ́. Gbẹ́rẹ́ báwo? Kí ló fẹ́ fi ṣe? Eléyìí ò sínú ìlànà tàwọn Islam. Ìlànà tàwọn tí èsè mùsùlùmí ni. Tábà rí ẹnìkan tó jẹ́ mùsùlùmí tí ń sáyàn gbẹ́rẹ́, á sọ pé ń tẹ̀lé lánàá tí èsè tàwọn mùsùlùmí. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mbẹ́ o. Torí pé gbẹ́rẹ́ o kì í kàn ṣe pé ó wù wọ́n láti sí ọ léṣe lásán. Wọ́n sí ọ léṣe, wọ́n á máa rẹ́ kinní kan máa lójú. Jẹ́ kí wọ́n sọ ingredient tí wọ́n rẹ́ máa lójú fún ọ. Iṣẹ́ wo wá ní gbẹ́rẹ́ máa ṣe tó fi wá gba pé ká máa sára ẹni ní abẹ́fẹ́lẹ́? Wọ́n bọ̀ rẹ́ ewé àjẹ́ òfòlé àti obì àbàtà àti kinní kan tí wọ́n pa tán jóná tí gbogbo ẹ̀ tó dèédú, wọ́n máa bọ̀ rẹ́ mójú ẹ̀ ní bọ́m̀bẹ̀. Ṣé lánàá ìtọ́jú aláàárẹ̀ wa lélẹ̀ nínú Islam? Nígbà tí èsì pé wọ́n ṣẹ̀ gba Islam lánàá, ó dàbí ẹni tí ń sọ pé ìhàwó ni Islam kọ sí zina ọ̀gbádùn.
Wọ́n ní kí ni ipò ẹni tí máa ń ṣe sọ, àwọn mélòó ni Islam gbà pé kí wọ́n ṣe sọ láti ń jókòó? Gbogbo ẹni tí kò bá ti ní ìkápá àti dúró ṣe sọ̀lá láì farati, Islam ní kó dúró kó farati, kó dúró kó má farati ńlọrọ̀ yẹn tálá kọ̀kọ́. O lè dúró láì farati, dúró kó farati. O tún lè dúró lẹ́ni tó farati, ìgbà náà lọ́kàn kó jókòó láì farati. O tún lè jókòó láì farati, ọkàn kó jókòó kó farati. O tún lè jókòó farati, ìgbà náà lọ́kàn kó fẹ̀gbẹ́ lélẹ̀. O tún lè ṣe lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún abẹ́gbẹ́ òsì, kó burúkọ takaka kó fẹ̀yìn lélẹ̀. Tó gbogbo ẹ̀ àdìsí Ànábì sallallahu alaihi wasallam ń ṣàlàyé, tó o bá ti lè ṣe léyìí ṣe léyìí, tó o bá lè ṣe léyìí tún ṣe léyìí, lọ́nà tó o ní láwàáwí kankan láti sọ pé ńlọ́fà tí ń fi ṣe sọ̀lẹ́ à. Wàyí o lè gbádùn kí nǹkan kan má ṣe ọ rárá rárá, kó o ṣe sọ̀lẹ́ àtúntọ́ jẹ́ náfìlà níjókòó. Àmọ́ sọ̀lẹ́ àti ọ̀ranyàn tó o lágbára láti dúró ṣe, tó o bá jókòó ṣe kò ní jẹ́ sọ̀lẹ́ àti. Àmọ́ náfìlà ló fẹ́ ṣe, agbára sì wà fún ọ láti dúró ṣe, o lè jókòó ṣe, àmọ́ kó o ti síwájú mọ̀ pé ìdajì ládàá ló gbà. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Wọ́n á ní pé táwọn bá wá jẹ́ pé àwọn wà lẹ́yìn lè má mú báwọn, tí lè má mú bá jókòó sáwọn náà jókòó ni. Bẹ́ẹ̀ ló ṣe rí lákọ̀ọ́kọ́ wípé tí ìmáàmù bá jókòó ṣe sọ̀lá, àwa náà jókòó. Wọn nu àdìsí Jabir ibn Abdillah radiyallahu anhuma, wala nabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi ṣèṣe látàrí pé anabi wọn ṣubú lórí ràkúnmí, anabi wọn wá wà lé wọn jáde. Anabi máa ń ṣe sọláàtì lẹ́ẹ̀bà ibùmúmi Aisha. Àwa máa ń bi anabi wò ní àbẹ̀wò aláàrẹ̀. Àwa àbẹ̀wò ńjọ́ kan, ó ń ṣe sọláàtì ńjókòó, àwa náà dúró ṣe sọláàtì lẹ́yìn rẹ̀, àwa dúró ṣe sọláàtì lẹ́yìn rẹ̀. Gbà tó tún adijọ́ mi ta tún wá, anabi ń ṣe sọláàtì ńjókòó, àwa bá dúró lẹ́yìn rẹ̀. Anabi sallallahu alaihi wasallam bá ṣẹ́wọ́ sí wa pé ká jókòó. Gbàtà wa parí sọlá, wọn á nílẹ̀ kan ó kù díẹ̀ kẹsẹ̀ ń táwọn kèfèrí máa ń ṣe pẹ̀lú àwọn olórí wọn. Ǹjẹ́ kí ni nǹkan náà tó lórí ó jókòó táwọn ó dúró? Tí imam tẹ́ ẹ bá ti bá ní jókòó, gbogbo yín náà jókòó. Tí imam bá ti jókòó, gbogbo yín náà jókòó. Nítòsí òsèyìn o, àmọ́ ńgbà tí títí ṣe sọ láti ń jókòó, gbogbo yín náà jókòó. Eléyìí jẹ́ ní tànàbí sọ́ńbẹ̀ wọn. Ṣùgbọ́n ìgbà tànàbí sáré eléyìí tó bá kú, ó ti pa wọ́n láṣẹ kí wọ́n pa Abubakar láṣẹ kó máa ṣe sọ̀láàtì fáwọn èèyàn. Ọwọ́ adijọ́ àwọn ti bẹ̀rẹ̀ sọ̀lá. Ànábì wa rọra sí kọ́tìn nílé wọn, wọ́n á rí pé Abubakar ti ń ṣe ìmáàmù fáwọn èèyàn. Inú ànábì wa dùn, wọ́n wá jáde wá. Àwọn náà fẹ́ darapọ̀ mọ́ wọn nù sọ̀lá. Báyìí ni Abubakar ọba dúró lẹ́gbẹ̀ẹ́ ànábì níbi tí máàmú máa dúró sí lẹ́gbẹ̀ẹ́ imam, lápò ọ̀tún imam. Abubakar bá rí pé ànábì náà máa ṣe sọ̀láàtì tó wọ́n máa rọ̀ fáwọn èèyàn. Ibi méjì tí wọ́n ti rọ́ sọ̀láàtì lẹ́yìn ànábì ojú bá ń lọ, ti léhùn àti ti mọ́ṣáláṣí ń bì. Nígbà tí ó ṣubú lórí ràkúnmí àtìgbà tí ó ń sáré kú, tẹ́yìn wá sọ di súnà ojoojúmọ́ nìsín. Ẹni rọ́ sọ̀láàtì lẹ́yìn máa kó ń bẹ́ẹ̀ ń tẹ́ kí o tẹ́tẹ́ lọ ká kí o fàdúkú, nítorí pé wọ́n lò sí dá kí o mà. Báyìí Ànábì sallallahu alaihi wasallam wá ń ṣe sọ̀lá, Abubakar wá ń bun àwọn èèyàn ní ìntànàbí wà nínú rẹ̀ gbọ́, Allahu akbar, Rabbana walakal hamd. Ìdúró ni wọ́n sì ṣe sọ̀láàtì lẹ́yìn Ànábì bí kò ní kí wọ́n jókòó. A sì máa ń pẹ́ ní tó bá ṣe káyìn ọ̀pá tó ṣe síwájú rẹ̀ rẹ̀. Lọ́rọ̀ pé yé wa.
Lónìí tí ìmáàmù wa bá jókòó, a ò ní jókòó, á dúró. Ẹlẹ́yìn ìjẹba. Wọ́n lọ́mọ alọ́kùnrin àtàntí rẹ̀ lóbìnrin, àbọ̀mọ alọ́kùnrin àtàbúrò rẹ̀ lóbìnrin, tí wọ́n lè dì mọ́ra wọn tí wọ́n bá ríra wọn dáadáa, wọ́n lè dì mọ́ra wọn. Wọ́n lè dì mọ́ra wọn kápẹ́ ti ríra ti pẹ́, wọ́n lè dì mọ́ra wọn. Dídì tí wọ́n dì mọ́ra wọn kì í ṣe dídì tọkùnrin àjòjì tí ó dì mọ́bìnrin àjòjì o. Tẹ̀gbọ́n-tàbúrò làwọn eléyìí. Wọ́n á ní bó ṣe dì mábúrò rárá rẹ̀ move ọ̀gbádùn. Tí wọ́n bá gbé ọ lọ sípìtì wọn ní rógùn lò fún ọ. Torí tí ń ṣe ọ kọjá chloroquine, nivaquine. Kò sẹ́ni náà láyé tó gbádùn tí òun àtàbúrò kan jọ dì mára wọn pé ara rẹ̀ sì ṣe jọmujọmu. Ẹ́ kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Bá gbọ́dọ̀ kíyè sára. Yàtọ̀ sí tani tó ní tí ìyá ìyàwó ń bá ti pọ̀ lórí fún arọ máa move, a ò gbádùn. Ọ̀fẹ́ yà fọ́mọ ni, ò gbádùn rárá. Tọ́ eléyìí jẹ́ báwọn. Wọ́n ní sí èèyàn lè fẹ́ ẹni tí èsè mùsùlùmí lóbìnrin pẹ̀lú àníyàn pé màá yí padà yóò di mùsùlùmí? Ó tó bẹ́ẹ̀. Agbára yí padà ta ló ní? Àníyàn pọ̀ sọláàtì ni. Ẹ wo Ànábì sallallahu alayhi wa sallam bó ṣe gbìyànjú tó pẹ̀lú Abu Talib. Abu Talib padà gba Islam, kò gba Islam. Lẹ́yìn náà ẹ gbọ́ ìbéèrè yẹn o, ó rújú. Ó ní sèyàn lè fẹ́ ni tí èsè mùsùlùmá nígbà táwa sì mà pé àwọn ẹni tí Allahu gbà pa lè fẹ́ tí wọn kì í ṣe mùsùlùmí lóbìnrin méjì, oríṣi méjì péré ni wọn: Yahudiya tàbí Nasraniya. Kò sóríṣi kẹta. Àwọn eléyìí kò nídìí kọ́ dàníyàn pé ọfẹ́ kó di mùsùlùmí, Allahu gbà kó fẹ́ wọn báwọn. Yahudiya àwọn Jew, Nasraniya àwọn wọn pera wọn Christian, Allahu gbà pé kó fẹ́ wọn. Kìí ṣe pẹ̀lú àníyàn kó sọ di mùsùlùmí àbí yóò di mùsùlùmá, kálá, yóò máa ṣẹ̀sìn tiẹ̀, wọ́n náà máa ṣe tiẹ̀. Tí Allah bá padà kádàrá kó di mùsùlùmá, Alhamdulillah. Ṣùgbọ́n tí Islam wò ní pé tí wọ́n bá fẹ́, Islam ló ní plus. Torí àwọn ọmọ tí máa ń bí ó di mùsùlùmí, òun sì ń ṣẹ̀sìn tiẹ̀ tí ń ṣe. Ṣùgbọ́n àwọn ti mọ̀ pé wọn ò lè gbé gba steering mọ́ lọ́wọ́. Kàkà kí ọmọ gan di mùsùlùmí, ìyá yìí ṣetán láti sọ̀wọ́ gan di bàkàtàbí. Ọjà jókòó rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Jẹ́gẹ́dẹ́, àwọn mùsùlùmá wà ńlẹ̀, àwọn jùwẹ́ríyà wọ́n wà ńlẹ̀, àwọn Fàtímà wọ́n wà ńlẹ̀. Kí ló wá lọ sọ́dọ̀ Gírèsì Dọ́kàsì? Kí ló wá lọ sọ́dọ̀ Mẹ́ríání? Torí ẹ̀ wọ́n ní ṣe bó ti má kì í tẹ́. Ẹ̀yin náà sì rí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fẹ́ wọn, wọ́n padà gba sẹ́rìn mọ́ ọ lọ́wọ́ ni. Kọ̀ wá tó ń tá a lè fi sọ pé kí wọ́n má fẹ́ wọn o. Ẹ lè fẹ́ wọn o, torí wọn bí ẹnìkan dá tó lè yí òfin Allah padà. Ẹ máa fẹ́ wọn tó bá ti mọ̀ pé you can be in control. Eléyìí ò jẹ́ báwọn. Àmọ́ àlọ́ bá eléégún ọ̀fẹ́ ọmọ wọn, olóró ọ̀fẹ́ ọmọ wọn, onáṣí wà lólóró ọ wà lélẹ́gún kọ̀tọ́kọ̀fẹ́. Àmọ́ bàbá yẹn eléégún ni, olóró ni, ṣùgbọ́n ọmọ rẹ̀ ti di mùsùlùmá, ọ̀fẹ́ ọmọ rẹ̀. Wàlákín kìí ṣe eléégún ní òfin fún ọ, nítorí pé ọmọ kí lọ́ọ́ ma mùsùlùmá. Oní Allahu azza wa jalla oní walan yaj'ala Allahu lil-kafirina 'ala al-mu'minina sabila. Allah ò ní fàyè sílẹ̀ fáwọn kèfèrí láti jẹ gàba lórí àwọn mùsùlùmí. Aṣíwájú àwọn mùsùlùmí ní ó fi lọ́kọ. Wọ́n ní bàbá wọn, kí bàbá ó tó kú, bàbá gbà káwọn fẹ́ ẹni tí ẹsẹ̀ yà wọn, ẹni tí ẹsẹ̀ di àwọn.
Ẹni tó jẹ́ di àwọn tí èso máa lú àwọn bàbá ọgbà, bàbá tí wàá kú, táwọn lè fẹ́ ní ìsìn, táwọn ò ní já sí pé àwọn ṣe bàbá. Kí ni ìdí tí bàbá rẹ tí ò fi gbà kó fẹ́ elédè mi, ẹ̀yà mi, ọmọ àlú mi? Tó bá gbé sórí àtẹ, á rí i pé ẹ̀yàmẹ̀yà lásán ni. Islam kò sì kọ́rẹ́jì ẹ̀yàmẹ̀yà. Torí ẹ̀ tó bá pẹ́ ẹni tó wù ọ́ nu, tó bá sá ti jẹ́ mùsùlùmá, fẹ́ Allah bọ̀ falùbáríkà sí, kò sínú pọ́sẹ̀ bàbá rẹ̀. Tẹ́lẹ̀ náà ó lézì ló fi fẹ́ lójú ayé bàbá rẹ̀. Eléyìí ò sínú nǹkan téèyàn máa fi wáyọ̀ nu bàbá. Ìfẹ́ kọ̀mọ̀lú, ìfẹ́ kọ̀mẹ̀dẹ̀, ìfẹ́ kọ̀mẹ̀yà. Ẹni tí fẹ́ tiẹ̀ bá mú, tó bá rí fẹ́, inú rẹ̀ ó dùn. Ẹni tí fẹ́ rẹ̀ mú, wọ́n nítorí pé ẹ̀bá àjọ jẹ́yà kan náà, kí á ló mú ojú ìfẹ́ rẹ̀ fọ́ tí ó mọ̀ pé ẹ̀jẹ̀yà kan náà tó fi ń fẹ́. Tó àwọn ẹlẹ́yàmẹ̀yà àwọn ló máa ń ṣe gbogbo orú eléyìí. Àwọn máa bẹ Allah kó foríjìn bàbá rẹ̀, fẹ́yàwó tiẹ̀ jàre. Wọ́n ní obìnrin kan ló lọ́fíńdà ọkọ lọ síta. Àwọn èèyàn tó wá gbóòórùn lọ́fíńdà yìí lára rẹ̀, wọ́n á ń bá wí pé kò máa tọ̀nà lábẹ́ òfin ṣẹ̀ríyà kóbìnrin ọmọ lo lọ́fíńdà jáde. Ó ní nǹkan kọ́ yín nù jàmáà yín lẹ̀ ń wí. Jàmáà bá o, àní wọ́n ń ṣàlàyé ẹ̀sìn tí wọ́n gbọ́ yìí, wọ́n ń ṣàlàyé rẹ̀ fún ọ, wá bá gidi pàdé lọ́dọ̀ rẹ̀. Nítorí délé yìí, obìnrin ò gbọ́dọ̀ ló lọ́fíńdà jáde, kọ́tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríyà. Gbàtí wọ́n kọ́ náà ti mọ̀ ìyàwó rẹ̀ bẹ́ẹ̀ kọ́ lọ́wọ́ àìdúró ni, ọmọ gbé lọ́fíńdà síbi tí ọwọ́ rẹ̀ ń kọ́ tí ò ní tó. Ńbọ̀ bá wà nù létí ò ní jáde, tó bá béèrè lọ́fíńdà, wọ́n gan ni ọba fi sára. Tó bá dìgbà tí ó jáde, kò gbọ́dọ̀ dán wò. Kójó yọ ọ, kì í sọ̀rọ̀ jàmá wọn sọ fún wọn, tí ẹ̀ ní jàmá tí wọ́n ti pé gbogbo mùsùlùmí lọ́mọ ìyá wọn lọ. Gbogbo mùsùlùmí ọmọ ìyá wọn ni. Wọ́n lọ ń dásà pé bọ́ọ̀ bá lẹ́gbẹ́ láyé ò ní ní lọ́rùn. Ẹgbẹ́ báwo? Kí ni wọ́n fẹ́ gbẹ́ yẹn ṣe lọ́rùn? Ẹgbẹ́ ayé gan tẹ́ ń ṣe, ebi rẹ̀ gbé àtàdánù náà ni. Kátó apá kìyàmọ̀ lọ́gbẹ́gbẹ́ òfò lọ. Wọ́n ń ṣàlàyé ẹ̀ ntòfin ṣẹ̀rí àmúwá fún ọ, oní tó ń sọ fún yín nu jàmá yín nu. Jàmá báwo? Wọ́n ní tí màláìka lè yọ sáwọn náà lónìí. Ètí ń yọ sí ọ, ọkọjá kọ́ máa béèrè eléyìí. Gbogbo orúntọ́ wàánu rẹ̀ ládàáwò, ìpọ́njú, ìdààmú sí òtó o tún fẹ́ rí màláìka. Wàhálà àwọn èèyàn wọn máa wá wàhálà. Màláìka yọ sí ọba o, ìwọ owó, ìwọ owó báyàǹjànú wọn lè yọ sí ọ. Wọ́n ní àwọn rí tí wọ́n máa ń gbé alukur'ani sí gbèrè ọmọ tuntun, làwọn náà bá sì ní káwọn ṣe bẹ́ẹ̀ o. Ẹnìkan bá ní kò sí ntọ́jọ́ bẹ́ẹ̀, ọwọ́ adójú sọ àwọn sọ́tọ̀ àbí ọ̀tọ̀ kọ́tọ́. Ẹni tó sọ fún ọ pé káì ọ̀sọ̀dà náà fẹ́ gbá alukur'ani sí gbèrè ọmọ sí, wọ́n sọ̀kalẹ̀ nítorí ká lè máa fi ṣe báànù. Ọmọ kíkọ̀ yàtọ̀ sí nákẹ́lí tẹ̀ dì. Nítorí fẹ́ kí kur'ani ó ṣe ń bẹ́ẹ̀ ni pé dáàbò bá máa yí wọ́n dàbí tíra tán dè náà nù kọ́tọ́. À ń bola fàdúrà tánàbì kọ́ wa sí tóní ká máa ṣe fáwọn ọmọ wa. Ẹ dákun, ẹ rán mi létí, ẹ ti ṣe fáwọn ọmọ yín lónìí. U'idhuka bikalimati llahi tammati min kulli shaytanin wa hamma wa min kulli aynin lamma. Bas ní ti sẹ́rí àní ká máa ṣe fáwọn ọmọ wa nù. So gbogbo àwọn nǹkan yóò rí nínú Hisnul Muslim. Tó o bá ti má, insha allah, insha allah, ẹ máa túmọ̀ rẹ̀, ṣètọ́ nìkan yóò rọ̀ ọmọ rẹ̀ sá, àwọn ojúkójú yóò rọ̀ ọmọ rẹ̀ sá, àwọn ìralẹ̀, àwọn kòkòrò lẹ̀ bí ejò bí kíní àkékè kò ní sàmà rẹ̀. Ẹ dákun, ṣé yóò ti tó? Ó tó. Àwọn tó máa kí ó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Tó bá ti ní Hisnul Muslim yẹn, jẹ́ kó wọ́n máa kọ́. A tún ti kọ́ bẹ̀ ní ètò àwọn translate, a tún kọ́ bẹ̀ ní transliteration. Wọ́n máa kà á pẹ̀lú aráàfin ABCD àmọ́ ní Lárúbáwá. Lọ́nà tó yẹ pé ò ní excuse, ẹnu kọ̀ọ̀kan ha ni bọ́ọ̀ ha gan máa mú lọ́kọ̀ ṣàdúrà fọmọ. Wọ́n ní igi ọsàn kan ẹtuntun rẹ̀ nà ọ̀nàwọ́ sínú ilé àwọn ọsàn tó pọ́n máa wá wà ń bẹ̀ sáwọn lè máa ká mu, ẹ̀yin náà máa kó lè lẹ́ ń jà. Gbogbo ètò wà ń bẹ̀ ẹ̀ kà lọ fún wa. Bàbá ńlẹ̀ wọn sọ pé òun fún yín ní àǹfààní pé gbogbo ètò bá wù lára ẹ tuntun, ẹ̀yin tẹ́ wà ń lè ń bẹ́ bá fẹ́ mọ ẹ máa mú, ìgbà náà lọ́dẹ̀tọ̀ fún yín, ẹ máa mú láéláé. Ẹ bùkátà kẹ́ ẹ máa kó wá fún wa má. Ẹ ti gba general permission. Wọ́n ní obìnrin kan fẹ́ bọ́kọ dànù, kí lẹ fẹ́ bọ́ dànù sí? Ó yẹ kẹ́ ẹ mójútó lé ọkọ yín ni. Sẹ́mi kọ́ bọ̀ dànù, ọ̀sákòlé, adélé àbámá, ó ti pọ̀jù láyè sìn. Kí ni tó fà á? Tẹ́ẹ̀fì máa sọ pé ó fẹ́ bọ́kọ dànù. Wọ́n tún wá ń béèrè pé ṣé kóòtù ní káwọn ti ṣe ní àbílé? Kí ló fẹ́ bọ́kọ dànù sí? Kò sí bọ̀rọ̀ sí lè tóbi tó tá kọ̀ bẹ́ẹ̀ bọ̀. Sísọ náà ló yẹ ká sọ. Nítorí pọ́kọ rẹ tó fẹ́ ọ́n tí wọ́n fi gbà pọ̀ fẹ́ ọ ṣàfihàn pé ó nífẹ̀ẹ́ rẹ̀, òun náà sì fi hàn pé òun fẹ́ràn rẹ̀. Gbogbo àwa tá a bá mọ̀ sí, ó yẹ ká sánà bí igi yẹn ò ṣe ní bàjẹ́, ká ṣèrànlọ́wọ́ bí ìyàwó yẹn ò ti ṣe ní kú lọ́dọ̀ ọkùnrin nù. Nítorí pé tó o bá fi lè kú òun bẹ̀, wàláhì kọ́ má sọ máa ń bẹ̀, aburú wà ń bẹ̀. Báwo wá ní táwọn ọmọ bá wà láàrin, aburú yẹn ó tún lé kéńká. Torí ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ bùkátà kọ́ lọ court kó tó di kó ṣe khula. Wọ́n sọ fọ́kọ rẹ̀ pọ̀ fẹ́ bọ́ dànù. Gẹ́gẹ́ bí yẹn ṣe máa ń bọ́ aṣọ kúrò lọ́rùn sọ̀dáàkì rẹ̀ tó fún ọ ni, ó sì ṣe nǹkan oṣù ẹyọ kan lẹ́yìn rẹ̀ lọ́ba tán. Eléyìí mú mi rántí ìbéèrè kan tẹ́nìkan ṣe nípa pé kí n dákun kí n bó ń fi ẹ̀bẹ̀ yìí sọwọ́ tí mo bá dé jílsà. Jílsà náà láti dé báyìí. Wọ́n nítorí pé ìyàwó àwọn náà máa ń wá jílsà, à ń bẹ Allah kọjá pé wọ́n wá lónìí. Bí wọ́n bá sì wọ́ ẹ̀ bá ní jíṣẹ́ fún wọn. Wọ́n láwọn délé, sàdédé làwọn bá bá péyàwó ti kọ́ ẹrù pò ńlé. Ọgbàlẹ̀ ilé ọmọ ilé táwọn gbà fún, táwọn sì fọ́níṣì lé fún, àwọn ọ̀bá ńlé má. Làwọn bá bẹ̀rẹ̀ sí ní lọ bá àwọn mọ̀lẹ́bí rẹ̀ pẹ́yìn mọ̀lẹ́bí, ẹ dákun torí ti Allah, kí ni ìyàwó mi ló mo ṣe fún báyìí báyìí ni mo délé tí ń bá mà. Á ọkùnrin yẹn nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, wàláhì àánú sì ń ṣe mí. Bẹ́ẹ̀ ló yẹ kí gbogbo àwọn ọkùnrin náà máa nífẹ̀ẹ́ àwọn ìyàwó wọn. Kéèyàn ó fodidi èkó lẹ̀ kó wá sógun mọ̀sọ̀ nítorí pé ìyàwó bínú kẹ́rù kó ń lé, ní wọ́n á fẹ́ kí n bọ́ ń plead, kí n bọ́ ń bẹ ìyàwó yìí. Ẹ̀bẹ̀ náà mọ̀ ń bẹ̀ yìí o, ẹ̀yin náà ń ṣe ń gbọ́, èmi ọmọ yín o, èmi ọmọ yín, àmẹ́yìn mara yín. Bẹ́ẹ̀ bá wá gan ẹni tó mọ̀ yín tó bá ti gbọ́rọ̀ yọ ọmọ pé lágbájá wọn ń bá wí. Akramakumullah, ọkùnrin wa nígbà táwọn dọ́dọ̀ fámìlì, gbogbo àwọn fámìlì náà ni àwọn gbọ́ pé ó ti kú òǹlé rẹ̀, àmọ́ àwọn náà bá lọ́wọ́ sí kókó ń bẹ̀. Kí ló fẹ́ kú òsì? Wọ́n ń tọ́jú rẹ̀ ní ntọ́ hàn sí wa, ó fìyà jẹ ní ntọ́ hàn sí wa, kí ló wá fẹ́ kókó òsì? Sàdédé ló ń kàn gbọ́njọ́ kan kókó lọ sọ́dọ̀ rẹ̀. Ọ̀rẹ́ báwo? Ọ̀rẹ́ obìnrin. Ó sì gbọ́ ọmọ lọ. Ntún wá dọ́dọ̀ rẹ̀, ọ̀rẹ́ náà bá tún síná fò. Bẹ́ẹ̀ kórìí bóyin kú wọn bí òṣì orí tẹ̀ ń bá káwọn tó ń bá yájú tó ń bá rí àá kí ló dé? Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ mi. Làwọn bá tún fi dọ̀bálẹ̀ kùn. Wọ́n ní dọ̀bálẹ̀ báwo? Wọ́n ní kẹ́ ẹ dákun, ẹ jẹ́ abẹ́bẹ́ àwọn Yorùbá, wọ́n ní ká dọ̀bálẹ̀ fárara kò pé ká má ga tálá rárá tá ni ẹ̀yin. Lédè kúkúrú, ìyàwó kọ̀mọ́ padà lédì sí. Àwọn òsì máa ń táwọn ṣe fún. Tí obìnrin yẹn bá ń gbọ́rọ̀ mi tí wọ́n ń sọ nìsí, Báyà ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àbí kò tí ì gbọ́, àti gbogbo obìnrin tírò ẹ̀ bá ṣẹlẹ̀ sí, ẹ dákun mo fi Allah bẹ̀ yín, ẹ dákun mo fi Allah mo fi bẹ̀ yín, ẹ dákun mo fi Allah mo fi bẹ̀ yín, ẹ padà sílé ọkọ yín, ẹ dákun. Pàápàá jùlọ ọkọ ó fi hàn wípé kápá ṣìṣe kan, àìdáa kan, aburú kan níyàwó mọ̀ pò ń ṣe, kó dákun torí tí Allah kó sọ òun ṣetán láti ṣàtúnṣe. Ẹ dákun, ẹ kúkú ní gbà nǹkan míì dúpẹ́ ẹ jàre lọ. Ẹ dákun torí tí Allah, ẹ padà sílé ọkọ yín, ẹ dákun nítorí tí Allah, ẹ̀yin náà surprise ẹ. Bẹ́ẹ̀ ti ṣe surprise rẹ̀ pẹ̀lú kó délé kọ̀ bá yín, ẹ dákun ẹ surprise ẹ pẹ̀lú pé tó bá délé yọ̀ bá yín. Allah azza wa jalla yóò sì ṣe ní rọrùn. Kò sí tìjú mbẹ o, wàláhì kò sí tìjú mbẹ. Ètò yẹ kó tì yín lójú níjọ́ tẹ̀ ń kẹ́rù lọ. Eléyìí kò yẹ kó tì yín lójú rárá. Ẹ dákun torí ti Allah, ẹ má jẹ́ kí ó tún gba pé wọ́n tún ṣẹ̀ṣẹ̀ máa jókòó pa àwọn bá yín parí ẹ̀. Ẹ dákun, ẹ surprise ọkọ yín. Gbogbo ntí bá wá ń ṣe fún yín láì dá, gẹ́gẹ́ bẹ́yìn náà bẹ́ẹ̀ ti ṣe rí pé ọkọ ló wá fẹjọ́ sùn yìí, ẹ̀yin náà ẹ ní channel ṣe lè gbà, ẹ̀yin náà fẹjọ́ sùn wá pẹ̀lú àṣẹ Allah, á bá yín pàkíyèsí ọkọ náà. Gbogbo ntí sì ń bẹ́ńlẹ̀ á kó àní gbọ́ pé nǹkan kan rùn mà. Ẹ dákun torí tí Allah, ẹ padà sílé ọkọ yín. Tó ń tẹnu ẹ̀, mo tún wá gbọ́ pé ìsọwọ́ táwọn obìnrin fi ń kókò lé ọkọ lẹ́nujọ́ mẹ́ta yìí ọ̀pọ̀, láì jà láì ta. Wọ́n ní wọ́n kàn délé wọ́n bá pé ìyàwó ti lọ ni. Èyí tó tún ṣe dáadáa ní ọkọ̀ lẹ́tà lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ òní sọ pé òun ti lọ. Gbàtẹ́yìn ọba rí ìyàwó lẹ́kọ̀ọ́ sí dààmú, lẹ́bẹ̀rẹ̀ sí ní wáká. Ẹ dákun, ṣé bọ́kọ yín ni? Ṣé kúkú sàlẹ̀ yín? Gbogbo tó bá ṣe fún yín, tẹ́ bá bá sọ tí ọba gbọ́, ó yẹ ká pẹ́rú ọkọ yìí ní fámìlì tẹ́ lè fẹjọ́ rẹ̀ sùn. Ó sì dájú wípé àwọn fámìlì náà ní máa wòran káàrin ọmọ wọn àtìyàwó rẹ̀ kó dàrú kó bàjẹ́ tán. Kò sí tàbí ṣùgbọ́n wọ́n bá yín pàkíyèsí rẹ̀. Nǹkan tí máa ń ṣe tí ọba dá, wọ́n bá yín sọ fún un. Eléyìí tí ó fún yín láǹfààní àti gbígbé àlàáfíà pẹ̀lú ọkọ yín. Torí pé orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ o. Kẹ́lẹ́ kókò ńlẹ̀ ọkọ, ẹ padà fi sọ̀rọ̀ ayín dẹni tí wọ́n máa ṣe iyèméjì nípa ọ̀rọ̀ rẹ̀ ni. Obìnrin ti lọ tó sùn 3, ó ti lọ tó sùn 4, 5, 6, ó ti lọ tọ́dún kan. Báwo ni ó ṣe padà dé? Ẹnu wo ni ó fi sọ tí ó fi sọ fọ́kọ pé gbogbo ìgbà tó ń fi lọ òun ò ṣe ránù? Ọkọ kan bẹ̀rẹ̀ sí ní ṣe iyèméjì ń pa yín. Kódà tó nǹkan bá fẹ́ fọwọ́ wọ́nú, àwọn ẹni tí ó kọ́ lọ́gbọ́n pọ̀ ìpẹ́rù ẹni tó gbà padà yìí ṣe é ṣe pọ̀ gbádùn. Èèyàn ti lọ tọ́dún kan, ó tún sílẹ̀kùn kún pé marhaba marhaba báwo? Sọ́kàn rẹ̀ balẹ̀ sí pé kò ṣe zina ni. Èèyàn tó lọ tó lọ bó ṣe lọ yìí. So ẹ̀yin náà ẹ mọ̀ fọwọ́ ara yín ṣe sábàbí àti wọlé adùn yín. Kò bùkátà pé kóbìnrin ọmọ kókò ńlẹ̀. Yéṣe pé wàá tọkọ jà débi kọ́kọ́ yọ̀bẹ yọ̀bán ipò wọn pọ̀. Wípé eléyìí tó o bá sá fún kó sásàlà fẹ́mi ẹ yọ padà pọ́ ni. Kí ló ń sá kúò ńlẹ̀ fún? Kí ló fà? Ó bí ma ẹlòmíì ò tún kọ́ ọmọ tẹ̀lé ara rẹ̀, ọmọ tó kó tẹ̀lé ara rẹ̀ ó ti bí ma tó 10. Ọ̀kan kú ó kù mélòó? 9. Níbi táyé wà yìí, ìwọ wọn ń kọ́ ọmọ 9 ká, bóòlù òsè ní kó wọn lọ bá bára. Wọ́n padà di bára ká. Torí ọ̀dọ̀ wa o, ọ̀dọ̀ wa, ẹ dákun, ẹ má sànlé o, ẹ má sàkó ńlé ọkọ yín o. Ńgbà míì náà obìnrin ṣàdédé sánlé, ọkùnrin ní máa fà. Nítorí pé ẹ síìzì obìnrin kalẹ̀, ẹ fẹ́ máa ti ń jẹ, ẹ fẹ́ máa ti ń mu, ẹ tọ́jú rẹ̀, gbogbo àwọn ẹ̀tọ́ gbogbo wọ̀ ẹ sì kán bẹ̀, ẹ kàn sí òun mọ́lẹ̀. Ó sì jẹ́ pé ọláwọn ọ̀rẹ́ òfò kánta tọmọ iye tó ń ná fáwọn, tọmọ iye tó ń bá ná lórí àwọn obìnrin wọn yẹn. Ìyàwó tó wá fi sílé wọn lẹ́tọ̀ọ́ sí kó ṣe dáadáa sí. Kọ́dà ẹlòmíì akramakumullah kò ní ìṣẹ́jú 3 tó fi lè tẹ́tí gbọ́ ìyàwó rẹ̀ tí ìyàwó bá sọ pọ̀rọ̀ wà.
Pé kí lọ́rọ̀ tó fẹ́ sọ? Èmi ò lásìkò fún rubbish. Ọ̀rọ̀ ìyàwó tiẹ̀ ní rubbish. Àwọn ẹlẹ́nu rúnrún tó ń bá sọ̀rọ̀ ń ta àwọn èsì rubbish. Ó wà nínú àwọn ọkùnrin yẹn ẹni tó yẹ pé ó ti sí ìyàwó rẹ̀ lásọ̀wò, kí sọ̀rọ̀ oṣù mẹ́ta, ìyàwó tó sí lásọ̀wò tó òun ara rẹ̀ sì ń béèrè fún ọkùnrin, kò sí lọ́kọ méjì àfiwọ́. Òun náà látàrí àìlágbọ̀yé ẹ̀sìn, kàkà kọ́ mọ bí ó ṣe ṣe pẹ̀lú ẹ, bí ọ̀wọ̀ kọ́ bọ́ dànù kọ́ lọ lọ́kọ míì tí wọ́n máa sojúṣe fún un. Òun wá pé bí wọ́n lọ ṣe zìnà kó wọn darí wálé. Zìnà báwo? Iná lọ́fà ni wọ́n fi sọ pé nísìnyí zìnà pọ̀ jàǹtìrẹrẹ, pàápàá jùlọ látọ̀dọ̀ àwọn adélébọ̀. Ìlú ẹlẹ́dàá kọ́dà kún kó ṣàánú wa. Tẹ́lómi inú àwọn ọkùnrin náà garaajé náà kúkú ni. Agbára rẹ̀ ọ̀káyàwó kan lọ fẹ́ méjì, ó ló ń ká ǹkó àǹkó báwo ẹ̀ ń lọ bí àjọyọ̀ ni. Akramakumullah, ọlọ́fẹ́ àwọn méjì mẹ́ta, ọwọ́ ahàn pé ọ̀lẹ ni, agbára rẹ̀ ọ̀káyàwó kan gan. Àṣírí rẹ̀ ọ̀padà tu ọ̀kan ń bù ọ́ láṣìírí tẹ́lẹ̀ pé tọ̀ bí wọ́n máa mánéjì ẹ. Òmíì tó dé ń tiẹ̀ òun ọ̀gbàgbẹ̀rẹ̀, ó lóun ọ̀wá manage level. So ọkọ̀ àpadà rí pé ò lè ṣe lọ títí. Àfà tọ̀ ó sì ń sọ̀rọ̀ afẹ́nu àwọn èèyàn. Yọ lọ máa ṣe zìnà wà bí òní ṣe zìnà, yọ lọ ṣe zìnà. Torí ẹ̀ wọ́n ní inú ò lè sókun títí títí tí kó nínú ọmọ mànú. Ọmọ bó ṣe lágbára mọ́, ọmọ pé ò lè ṣe lọ títí. Kí ló ń kóbìnrin jọ sí? Ó ní mò ń bọ́ wọn, sọ fún wọn, ṣébi ń pọ́n bì ni. Ó ní kìí sóúnjẹ ni mo wá jẹ́ ńlẹ̀ rẹ nìkan, tẹ́mi ń jẹun lé bàbá mi ni. Ó túmọ̀ sí pé ẹja kíyè sára, ẹja kíyè sára. Obìnrin kan náà tiẹ̀ tún sọ, ó ní ẹ dákun ẹ bá wa pàkíyèsí àwọn ahlu sunna. Ó wù àwa ká fi ahlu sunna, àwọn ọ̀fẹ́ fi àwọn bídà bí ṣe ń sọnù mẹ́sẹ̀gì rẹ̀ nu. Ṣùgbọ́n ahlu sunna lọ́pọ̀lọpọ̀ kìí ṣe gbogbo wọn o, tí wọ́n bá fẹ́ ìyàwó wọ́n yìí sábà tọ́jú àwọn ìyàwó wọn. Ìpèníjà ńlá lélẹ́yìí, ìpèníjà ńlá gidigidi lélẹ́yìí. Ọ̀fẹ́ ọmọ ọlọ́mọ, ṣebí wọn náà bímọ, bó sì ti bímọ ó bímọ. Sẹ́run tá à ń ṣe síyàwó wa, tí wọ́n bá ṣàdúrà pé irú rẹ̀ lọ́kọ́ ọmọ tiwa náà ṣe fọ́mọ wa, ṣẹ́ sàmì? Ọ̀pọ̀lọpọ̀ ní sàmì náà. Bẹ́ẹ̀ ni alùsùnà ló yẹ kó tọ́jú obìnrin jù, torí pé Ànábì wa sọ pé khiyarukum khiyarukum li ahli wa ana khayrukum li ahli. Ẹni tó dáa jù nínú yín lẹ́ni tó dáa jù síyàwó rẹ̀, èmi ni mo dáa jù sáwọn ìyàwó mi, ìyẹn Ànábì sallallahu alayhi wa sallam. Rẹ̀ dákun torí ti Allah, Allah ó ràn gbogbo wa lọ́wọ́. Oníkálukú kó mójútó lè rẹ̀. Ẹ jẹ́ á tọ́jú àwọn ọmọbìnrin wọ̀nyí, ẹ jẹ́ á tọ́jú àwọn ìyàwó wa, ẹ má jẹ́ á dá wọn dára wọn. Ẹ jẹ́ á máa ṣe nǹkan tí wọ́n máa dùn wọ́n nú. Ẹ jẹ́ á máa ṣe nǹkan tí ó jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn ti lọ́kọ, àwọn ti lọ́kọ, àwọn ò ní wa fún pé àwọn fẹ́ dán wa wò, tí ó bá wọ àwọn ó tún lọ bòmíì. Nítorí pé aburú tí ń ṣẹlẹ̀ yìí ti pọ̀ jù. Obìnrin sákò ńlẹ̀ ọkọ ó ti pọ̀ jù. Obìnrin wà lọ́ọ̀dì ọkọ ń ṣe zìnà ó ti pọ̀ jù. Adélé àbáyàwó ma ó ti pọ̀ jù. Bó la ti fẹ́ ṣe gbogbo orú eléyìí sí? Kódà o, ntí o sì dá ńkọ́, kódà ló kọ rẹ̀. Olúwa kó dákun kó bá wa tún àwùjọ wa ṣe. Wọ́n ní tí ọkọ àwọn náà ló bí béèrè, wọ́n ní kẹ́ ẹ wà romantic, kẹ́sì jẹ́ni tó ṣe pé ẹ máa ṣe kóríyá fáwọn, kẹ́sì jẹ́ni tí ó dúró ti àwọn. Wallahi òdodo ni, òdodo ni. Àlọ́ ọkùnrin mi ò ní ìṣẹ́jú mẹ́ta tó fi lè tẹ́tí gbọ́yàwó ẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé tí nǹkan máa ń dà wá láàmú láyé lọ́pọ̀lọpọ̀ gbà, tábàárẹ̀ ni bá sọ̀rọ̀ ti ń dà wá láàmú, tí wọ́n bá pàrọwà fún wa, tí wọ́n fi òye àti rírì tí wọ́n bá wa sọ̀rọ̀, ẹ rí i pé gbogbo ti ń ṣe wá ń yọ lọ. Ẹ máa gbéyàwó yín náà sípò ara yín. Òun ọ̀lẹ́lòmíì tí ó bá sọ̀rọ̀. Ìyàwó rẹ nìsín, tá lẹ́lòmíì tí ó bá sọ̀rọ̀? Ṣé wọ́n lè rí ìyàwó rẹ kó máa sọ̀rọ̀ pẹ̀lú ọkùnrin kan kó ló ń gbàmọ̀ràn lẹ́nu rẹ̀, kínú rẹ̀ ó dùn? Inú rẹ̀ ò ní dùn. Ọ̀dà gbogbo àyè ń wọ́ di fún ìyàwó rẹ̀. Olóòfẹ́ rojọ́, o sì lọ fẹ́ yàwó. Ọ̀fẹ́ kẹ́nìkan fẹ́ tó kan dọ́ọ́làmù kí lọ fẹ́ yàwó fún? Torí ẹ̀ ó lásìkò fún ìyàwó ẹ̀. Ó jẹ́ ọmọ sọ gbogbo tí máa ń sọ.
Mọ̀sí pé orí obìnrin ò pé, ọ̀rọ̀ kí ló fẹ́ máa sọ, orí obìnrin ò ṣe pé, orí tiwọn náà pé. Àmọ́ ọ̀rọ̀ tí ọmọ bọ́ sọ ọ̀rọ̀ obìnrin ni, ọkùnrin ni wọ́, má retí ọ̀rọ̀ ọkùnrin lẹ́nu obìnrin, sọ́kùnrin ni wọ́n náà fẹ́ ni. O ní láti ṣe sùúrù fún ìyàwó ẹ̀, kó lámùmára fún, kó láfaradà fún, kó fi hàn pé kíá fún. Kò túmọ̀ sí pé àwa náà ti da tán o, gbogbo àná làjọ wà lẹ́nu dánwò. So àmọ́ máa ṣe sùúrù, ọmọ tẹ́tí gbọ́. Lóòótọ́ nǹkan kan ń ṣe wọ́n náà, nǹkan sì ń ṣe òun, òun ọ̀lẹ́ni tí wọ́n fọ̀rọ̀ lọ, ìwọ ní èèyàn púpọ̀ tó lè fọ̀rọ̀ lọ. Tẹ́tí gbọ́rọ̀ rẹ̀, kó o sì bá wọ́nà àbáyọ sí nǹkan tí ń ṣe. Ó rí i pé ilé yẹn ọmọ jókòó lálàáfíà. Àṣetán kò ní ráyè tójúbọlé yín, kó ló má jẹ́ kí àṣetán kó rojú tójúbọlé gbogbo wa. Wọ́n ní tí àwọn ọ̀bá rọ́kọ àwọn mọ́, ọkọ sọnù, títí ìgbà wo làwọn ó jókòó dà? Níjọ́ tẹ̀ bá ti rí ma, ẹ tètè lọ fi tó àwọn èèyàn rẹ̀ létí. Tẹ́ bá ti fi tó àwọn èèyàn rẹ̀ létí, àtijọ́ á máa wá retí ọkọ yun fún ọdún 4. Tí ó bá wá yọjú, tọdún 4 bá ti pé, ẹ wàá jókòó ìdá oṣù 4 àtijọ́ 10. Lórúkọ pé nínú ìdájọ́ a ṣèdájọ́ kó ti kú, kìí ṣe ní pàápàá o, a ṣèdájọ́ kó ti kú kẹ́yìn ó lè láǹfààní àti lọ ní ọkọ mi. Ṣùgbọ́n ìdájọ́ kó ti kú yányá tá a fi pín dúkìá rẹ̀, ó dìgbà tí ó bá tó yẹ ọmọ ọdún tá à ń wò pé káì kò dájú kó lè sẹ̀mí dìgbà yìí. Wọ́n ní 60, 70, 80, 90. Oríṣi ọ̀rọ̀ wọn yẹn ló wà lọ́dọ̀ àwọn olùmọ̀. Ẹ jẹ́ á mú 90, nítorí pé tá a bá ti pín, àwọn èèyàn ní fẹ́ dá padà. Tó bá pé ọmọ 90 years láyé, ẹni tó bá kù láyé nínú ọmọ àbọ̀ ọmọ ọmọ rẹ̀, àwọn ní òjògùn ẹ̀. Ẹlẹ́yìn ọjà bó ṣe jẹ́. Àmọ́ tí ìyàwó kó lè bá a lọ níjọ́ tó bá ti report akọ̀ọ́dún 4. Tọdún 4 bá ti pé, yóò ṣe ìdá oṣù 4 àti ọjọ́ 10. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu.